Mo ṣe àbọrú àbọyè àbọṣíṣẹ. Mojúbà Olódùmarè, ọba kọ́dá, ọba ṣẹ̀dá, ọba lónìí, ọba lánàá, ọba títí ayé lọ kọrin kése. Mo ṣèbà àwọn irúnmọlẹ̀, irúnmọlẹ̀ òjìkọ̀tún, irúnmọlẹ̀ òjìkòsì. Mo ṣèbà gbogbo àwọn òrìṣà wa pátápátá ní orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ káàárọ̀ oòjíire. Mo ṣèbà bàbá, mo ṣèbà yèyé, mo ṣèbà olúwo, mo ṣèbà ojúgbọ̀nà, mo ṣèbà gbogbo akọ́nífá pátápátá. Mo ṣèbà ọmọdé, mo ṣèbà àgbà, gbogbo ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá mi tí ẹ máa máa wò mí lásìkò yìí, mo ṣèbà yín o. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ má bínú pé ẹ rí ìpìlẹ̀ ọ̀rọ̀ ń ta lẹ́nu ọjọ́ mẹ́ta. Ọwọ́ mi kún ni. A lot of things going on, but mo sì ní láti tún fi àyè díẹ̀ sílẹ̀ láti ṣe àwọn iṣẹ́ tí irúnmọlẹ̀ tí ó gbé tó gbé fún wa, iṣẹ́ tí orin gbé fún wa pé ká máa ṣe láti máa fi fọ ilẹ̀ wa mọ́ pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ oríṣiríṣi tí wọ́n ti pa fún wa ní àtìgbà tí ayé ti dáyé. Mo kí yín, ẹ káàbọ̀, ẹ kú sinmi èní, ẹ kú palẹ̀mọ́ iṣẹ́ ọ̀la. Ẹ jọ̀ọ́, mo fi Olódùmarè bẹ̀ yín, ẹ bá wa share program yìí, ẹ bá wa share ètò yìí, gbogbo groups ẹ bá wa, ẹ bá wa jù sí i. Èmi ni tiyín tòótọ́. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ tí mọ̀ mí, bóyá ẹ ṣẹ̀ ń rí mi lénìí ni for the first time, èmi ni Ifánìkẹ́ ọmọ òrìṣà tí gbogbo yín mọ̀ sí Ìpìlẹ̀ Ọ̀rọ̀. Fún àwọn tí wọ́n mọ̀ mí dáadáa, ẹ jẹ́ kí n ṣe àpèjúwe ara mi díẹ̀ fún yín àti nǹkan tí mo wá sí orí ayélujára láti ṣe. Ṣe rí èmi tí ẹ̀ ń wò yìí, mo qualify láti já àwọn irọ́ tí àwọn tó gbé ẹ̀sìn àjòjì. Tí n bá sọ fún yín pé ẹ̀sìn àjòjì, kì í ṣe ìbò. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Ìsìlámù, ẹ̀sìn àjòjì ló jẹ́ nílẹ̀ káàárọ̀ oòjíire. So instead of tí màá fi máa pè lẹ́yọ̀ kọ̀ọ̀kan, mo máa ń kojú ẹ̀pọ̀, máa pè ní ẹ̀sìn àjòjì torí àjòjì ló jẹ́ nílẹ̀ wa. So èmi tẹ́ ń wò yìí, mo wà qualify láti tú irọ́ tí wọ́n ti pa fún wa nílẹ̀ káàárọ̀ oòjíire. Mo mọ̀ pé a lot of people sọ pé, "Ah, Nigeria, Nigeria." For your information, if you don't know, the Yoruba people already have their own nation before Nigeria was Nigeria, before Nigeria became Nigeria, kí wọ́n tó amalgamate, kó tó kó gbogbo wa pọ̀. Ṣó ti yé yín? So that is why anytime tí n bá ń sọ̀rọ̀, I always focus on ilẹ̀ káàárọ̀ oòjíire, because gbogbo wa tí wọ́n kó pọ̀ sí tọ́pọ̀ wa papọ̀ sí Nàìjíríà, a kì í ṣe kankan náà. A ní the same tradition, a ní the same culture, a ní the same thinking. We are different people. Ṣó ti yé yín? Ẹ káàbọ̀, ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ìyá mi. Bẹ́ ṣe ń wọlé, ẹ bá wa share. So tí n bá ń sọ̀rọ̀, mo máa ń focus on ilẹ̀ káàárọ̀ oòjíire. It's good to know about other people, but wọ́n ní ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Ìgbà tí mi ò bá tí ì mọ̀ nǹkan kan tán nípa ilẹ̀ ti tèmi, ilẹ̀ àwọn bàbá ńlá tèmi, mo wá fẹ́ máa ṣe àyànjúràn lọ máa wọ ilẹ̀ bòmí, ṣe understand? So that is why Ìpìlẹ̀ Ọ̀rọ̀ always focus on ilẹ̀ káàárọ̀ oòjíire, tí mo dẹ̀ mọ̀ pé ní ọjọ́ kan ń bọ̀ tí Olódùmarè àti àwọn gbarúnmọlẹ̀ tí wọ́n máa bá wa gbà á kúrò nílẹ̀ Nàìjíríà, torí àwọn tí wọ́n kó wa pọ̀, ó ní nǹkan tí wọ́n ń jẹ ń bẹ̀ tí wọ́n ṣe fẹ́ ká lọ, wọ́n ṣe fẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣó ti yé yín? Ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Now, èmi tẹ́ ń wò yìí, mo ní right láti ṣe kíni? Láti tú gbogbo irọ́ tí àwọn tí wọ́n gbé ẹ̀sìn àjòjì tó ń gbé wá fún wa, number one. Number two, mo ní right láti tú máa debunk irọ́ tí àwọn tí wọ́n jẹ́ ti tiwa, àwọn tiwa tán jẹ́ ọmọ káàárọ̀ oòjíire bíi tiwa, tí wọ́n jẹ́ irú Yorùbá àwọn mo lè lò fún omi ìfẹ́ lo English, ẹ má bínú, àmọ́ mí ìsì ẹ̀pẹ́ mọ̀kọ́ ti ba èdè jẹ́ mọ́ wa lọ́wọ́. Òyìnbó àgbọ̀ dáadáa, tiwa náà ọ̀jẹ̀ àgbọ̀ dáadáa, ṣùgbọ́n Elédùmarè á ràn wá lọ́wọ́. Àwọn èèyàn tiwa tí wọ́n jẹ́ opportunist, àwọn èèyàn àárín tiwa tí wọ́n ń wò wípé àwọn lè fi opportunity ẹ̀sìn àjòjì láti fi kó àwọn èèyàn tiwọn lẹ́rú ọpọlọ, láti fi kó wọn ní ẹrú ọpọlọ àti láti fi máa fi kíní yẹn máa fi káwọn máa fi make owó ń tiwọn, káwọn máa fi máa rich sí every time, káwọn fi máa lówó sí, káwọn fi máa gbòòrò sí.
Because by the time téèyàn bá ti kó èèyàn lẹ́, ó ní kẹ́ tó ronú pé fẹ́ kóyàn lẹ́rú ọpọlọ, ó ní intention, ó máa ní agenda, ó máa ní nǹkan tẹ́ fẹ́ gain. Ṣó ti yé yín? So àwọn èèyàn tiwa yìí tán wá, tó jẹ́ pé ìmí inú wọn àgbàlagbà ni wọ́n, tó jẹ́ pé wọ́n tó ìpìlẹ̀ ọ̀rọ̀ gan bí ní lọ́mọ, tán ti wà nínú òwò yìí tipẹ́tipẹ́. Èmi yìí, mo ní right láti jáde láti call wọn out. And ẹ jẹ́ n sọ reason tí mo ṣe ní right fún yín. Reason tí mo ṣe ní right ni pé ẹ̀sìn méjèèjì, ẹ̀sìn àjòjì méjèèjì, Ìsìlámù, ibẹ̀ ló bí ìpìlẹ̀ ọ̀rọ̀ sí, ibẹ̀ ni wọ́n bí mi sí. Ṣó ti yé yín? Èmi náà lọ lé kéwú. Báwo tiẹ̀ bó tiẹ̀ já àwọn wòlímọ̀ kéékèèké la bá wọn ṣe, àwò bá wọn ké gbogbo Kùránì wọn tán, bó àwọn aṣọ àwọn wòlímọ̀ kéékèèké tó máa ń ṣe yẹ. That's number one. Number two, mo bá wọn ṣe ẹ̀sìn Kiriyó, ìyẹ́dẹ̀ la ṣe jù. Mo ṣe fún ọdún, ọ̀pọ̀lọpọ̀ ọdún, torí báwọn òbí wa ṣe ń kúrò nínú ẹ̀sìn kan tó ń bọ́ sí ẹ̀sìn bòmí, làwa náà ń bá wọn bọ́ sí. Ṣó ti yé yín? So bí ọdún 2 sí 3 sẹ́yìn tí ìpìlẹ̀ ọ̀rọ̀ wá jókòó, tí mo wá jókòó, tí mo wá wò ó, tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn research ti tèmi, tí ó jẹ́ wípé even before ọdún 2 3 sẹ́yìn yẹ, kó tó di ìgbà yẹ, tí mo ti máa ń wo àwọn nǹkan kan, the way tán ṣe ń ṣe nínú àwọn ẹ̀sìn àjòjì tí ò make sense mi, even láti ìgbà tí mo ti wà lọ́mọdé, tí màá máa béèrè àwọn question kan tó máa sọ wípé ọmọdé òun béèrè irú question náà. Ìgbà tí mo wá dàgbà tán, tí mo wá dòmìnira ara mi, mo 2 to 3 years ago, mo wá make up mind pé kíní yóò make sense mọ́, èmi ò ní bá yín ṣe mọ́. Mo dẹ̀ conclude wípé mo kàn máa wà bẹ́ẹ̀, màá dẹ̀ gbàgbọ́, mo gbàgbọ́ pé ẹnìkan wà níbì kan àbí nǹkan kan wà níbì kan tó ń pè ní Olódùmarè, tó jẹ́ pé òun ló dá gbogbo ayé. Kí Olódùmarè fúnra rẹ̀ àti àwọn irúnmọlẹ̀ kan tó wá gbé mi hàn sí ọ̀nà ìṣẹ̀ṣe through ìyá ọmọọba Ṣẹ̀kẹ̀ Òkun. Mo ti sọ lórí page mi, this is not the first time. Nígbà tí mo wà lórí Facebook náà ni tí mo gbọ́ history ti tàwọn náà, bí àwọn náà ṣe kúrò nínú ẹ̀sìn àjòjì, bó ṣe bọ́ sí inú ẹ̀sìn bàbá àwọn bàbá ńlá wọn, tó ṣe padà sí ìṣẹ̀ṣe. Ṣó ti yé yín? So anybody tó bá wá, tẹ bá wá ń ṣe ẹnu yánmọyànmọ, tẹ bá wá ń sọ fún mi wípé ìpìlẹ̀ ọ̀rọ̀ fi ẹ̀sìn ẹlẹ́sìn sílẹ̀, number one, I want to let you know, ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Islam kì í ṣe ẹ̀sìn wa nílẹ̀ kóòtù òjìrè. Nǹkan tí mò ń ṣe, tí n bá lọ sí Saudi Arabia tí mo lọ ń ṣe, ṣó ti yé yín? Tàbí mo lọ sí Jerusalem àbí Rome tí mo lọ ń ṣe, that is when ìgbà yẹn lẹ ní ẹnu láti sọ fún mi wípé ìpìlẹ̀ ọ̀rọ̀ fi ẹ̀sìn ẹlẹ́sìn sílẹ̀. Ṣó ti yé yín? Àbí mò ń refer sí, mò ń go against wọn ní Rome, in as much as tó jẹ́ wípé gbogbo nǹkan tí mò ń sọ, mò ń sọ specifically sí ilẹ̀ kóòtù òjìrè ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe ẹ̀sìn àjòjì, ẹ̀yin lẹ̀ ń ṣe ẹ̀sìn ẹlẹ́sìn, tó dẹ̀ jẹ́ wípé ẹ free láti ṣe, ẹ free láti ṣe ẹ̀sìn ẹlẹ́sìn tẹ́ ẹ fẹ́, tẹ́ ẹ wáyé yín wá ṣe. Ṣùgbọ́n ẹ má ti torí pé ẹ ń ṣe ẹ̀sìn ẹlẹ́sìn kẹ wá máa lo, kẹ wá máa fi ẹ̀sìn àbáláyé àbí kẹ máa fi ìṣẹ̀ṣe, kẹ máa demonize ẹ̀ nítorí pé ẹ fẹ́ gbé ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ̀sìn àtọ̀húnrìn wá tí wọ́n gbé fún yín, ẹ wá fi bàjẹ́. Ṣó ti yé yín? Máa tí mo torí ẹnu yín ló máa ń dùn jù sí, tẹ máa sọ pé ìpìlẹ̀ rẹ̀ ó tiẹ̀ láwọn nǹkan tó máa ń wá sórí comment section. Unfortunately, I don't even have time for your BS. Ẹ máa wá sórí comment section, ẹ tó bá tiẹ̀ fẹ́ ká wá ṣe ẹ̀sìn ẹ gan, ìwà ẹ gan ṣe kíní kan. Really? Have you not watched my video when I told you that I am not here to babysit anybody? I am not here to call you to come and join ìṣẹ̀ṣe. I have told you several times. Tó o bá ṣe ìṣẹ̀ṣe, o ṣe fórí ẹlẹ́dàá ẹni. Tó o bá ṣe ìṣẹ̀ṣe, kò ní jẹ́ kí ayé mi better ju bó ṣe wà lọ, kò dẹ̀ ní jẹ́ kí ayé mi kó lọlẹ̀ ju bó ṣe wà lọ. You are doing it for your life, for your children, for your generation ni. So if I'm talking, I am not talking to you to come and do ìṣẹ̀ṣe. You need to get it right. Nǹkan tó ní kálukú wá sórí social media láti wá ṣe ó yàtọ̀. If I see people that are interested genuinely.
That they want they táwọn ojú àwọn náà ti là wípé irọ́ làwọn ń gbé kiri. Tó bá wá fẹ́ mọ̀ more about ìṣẹ̀ṣe, ẹ̀hẹ́n, I am here for those people. I am here for those set of people. But ìwọ tó jẹ́ wípé ọpọlọ ẹ ti ó ti ṣe kíní, you are irreversible. A kì í ṣe marketing nínú ìṣẹ̀ṣe bẹ́yìn ṣe ń ṣe nínú ẹ̀sìn àjòjì. You need to get that right. Kò sí marketing. Gbogbo "Go ye unto the world and preach the gospel", it is marketing ní gbogbo ẹ̀. Àwọn ò kì í ṣe nínú ìṣẹ̀ṣe. Ṣó ti yí ẹ? Tí ẹlẹ́dàá ẹ, tí orí ẹ tó bá bẹ́ ẹ ṣe kó o padà wá sílé kó tó kú, good for you, congratulations. But tó o bá ráyè padà wá, kò sí wàhálà. Máa ní lọ́kàn ẹ pé bóyá o lọ sí heaven àbí hellfire. That is what you have in your head because of irọ́ tí wọ́n ti pa fún yín. But my dear, let me tell you the truth. O ò lọ sí heaven kankan, ò dẹ̀ lọ sí hellfire kankan. You will come back. Wàá lọ sí ọgbà àtẹ̀rọ̀, wàá jábọ̀ fáwọn irúnmọlẹ̀, àwọn alálẹ̀, àwọn orírun ẹ̀. Wàá wá, ó depend lórí nǹkan tó bá ṣe nílé ayé kó tó lọ. Wàá wá ṣe wàá padà wá again. Àìmọye wa ti padà wá multiple times because we didn't get it right in the first place. So if you are thinking that Ìpìlẹ̀ Ọ̀rọ̀ is here to tell you that, ah, why don't you ṣe wá, a lot of people are on Facebook, a lot of people are on social media tí orí wọn, tí ẹlẹ́dàá wọn, táwọn irúnmọlẹ̀ tó gbé iṣẹ́ yẹn fún wọn wípé káwọn máa pa èrò wá sínú ìṣẹ̀ṣe. Èmi o, Ifánìkẹ́, èmi ò pe anybody. Èmi, iṣẹ́ tèmi nísìnyí wípé kí n wá máa debunk irọ́ tí wọ́n ti pa fún wa tipẹ́, ká wá máa tó àṣírí gbogbo irọ́ tí wọ́n ti pa fún wa tipẹ́tipẹ́, so that táwọn ọmọ wa bá ń dàgbà, bí wọ́n ṣe ń rí irọ́ yẹn, torí gbogbo irọ́ tó ti pa fún wa tipẹ́ yẹn ò ní kúrò. So but tó bá ṣe ń dàgbà, wọ́n máa rí the other part of it. So tó bá ti rí gbogbo irọ́ táwọn pásítọ̀, àwọn àáfàá yín àti àwọn ìmáàmù yín tó ń pa fún yín, wọ́n máa rí òótọ́ tí àwa ń sọ nípa ilẹ̀ káàárọ̀ oòjíire. They will now use their brain, torí àwọn ọmọ tẹ́ ẹ̀ ń bí ń sìn, wọ́n gbọ́n jù yín lọ. Ẹ ní brain tó wọn. They will use their brain to choose pé okay, wo ni the right thing nínú gbogbo nǹkan tí wọ́n kó sílẹ̀ yìí. Ṣùgbọ́n tá a bá dákẹ́, tá a bá ń wò báwọn bàbá ńlá bàbá ńlá bàbá wa àtàwọn ìyá ńlá ìyá ńlá wa tó ti lọ, bí wọ́n ṣe dákẹ́, tí wọ́n lajú wọn lẹ̀, tí wọ́n sọ wípé ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀, àwọn ọmọ wa náà ni wọ́n, ẹ fi wọ́n sílẹ̀, ẹ ní sùúrù fún wọn, tí gbogbo ẹ fi bàjẹ́, tí wọ́n fi mú ẹ̀sìn àjòjì, tí wọ́n fi bà gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire jẹ́. Àwa ò ní gbà, á ní gbà, torí pé kí ni? Àwọn ìyá àtàwọn bàbá tí wọ́n gba ìgbàkúgbà yìí náà, wọ́n ti lọ. Mo máa ń sọ fún yín, mo lè wà lára wọn tí mo rí pé nǹkan tí mo ṣe nígbà yẹn kò make sense, tí wọ́n ní tún padà wá kí wọ́n á fi ọwọ́ ara mi tún ṣe. So this is the time láti repair gbogbo nǹkan tí wọ́n ti bàjẹ́. So iṣẹ́ ti tèmi lórí Facebook, lórí any other platform tẹ́ bá ti rí mi, if you post my video anywhere on your page, tí n bá rí, I will never report you. You are doing what I am doing. Èmi ò kò séyìí tó kódà kẹ́ ẹ gbé bí mo ṣe ṣe yìí, kẹ́ ẹ gbé gbè ń báyìí, kẹ́ wá gbé sórí page yín, you are free, because mi ò wá sórí Facebook láti wá make owó. Mi ò dẹ̀ wá sórí any social platform láti wá make owó. Tí bá make any owó kankan bí báyìí, máa dá padà fáwọn tó ní ìdí ẹ̀ ni. Ṣó ti yé yín? Ìyẹn jẹ́ báyẹn. Now ẹ jẹ́ ká go straight to the point. Ẹ má bínú, mi ká comment yìí torí mi fẹ́ wà distracted, but mò ń kí yín bẹ́ ṣe ń wọlé o. Ẹ káàbọ̀, ẹ̀yin bàbá mi àtẹ̀yìn ìyá mi. Ẹ jọ̀ọ́, bẹ́ ṣe ń wọlé, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa ṣe ẹ̀ ṣó yìí. Bàbá yìí, bàbá tẹ́ ẹ rí picture wọn lórí àwòrán mi yìí, bàbá Mike Bámilóyè, bàbá, a kí yín o, a kí yín. Àwo wá síbí láti wá bú yín o, ṣùgbọ́n wá sọ fún yín wípé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe lórí láti máa ba ìṣẹ̀ṣe káàárọ̀ oòjíire jẹ́, enough is enough. Torí pé a rí pé ẹ ti mú iṣẹ́ yìí, ẹ tún ti ń gbé láwọn ọmọ yín lọ́wọ́. Níbi tẹ́ ẹ ṣe dé, àwọn ọmọ yín náà ti ń gbà, but this is the time to stop. Bàbá, owó tẹ́ ẹ make nínú pé kẹ́ ẹ máa fi orúkọ àwọn ẹ̀sìn àjòjì tí wọ́n gbé wá fún wa kẹ́ fi máa bà ẹ̀sìn tiwa jẹ́, owó tẹ́ ẹ ti make ti tó o. Èyí tẹ́ ẹ ti make ti tó o.
This is the right time for you to think about something else tẹ́ ẹ lè ṣe o, àtàwọn ọmọ yín náà tẹ́ ẹ ti gbélé lọ́wọ́. Stop all this. Ẹ lè ti torí wípé ẹ fẹ́ make owó. Àwọn yòókù tí wọ́n jẹ́ tó jẹ́ pastors, tí wọ́n jẹ́ imam, àwọn ti wà successful láti kó àwọn èèyàn ní ẹrú ọpọlọ pẹ̀lú wàásù tí wọ́n ń wàásù, gbogbo irọ́ tí wọ́n ń pa fún wọn. Ẹ̀yin ẹ wá ń support wọn láti máa ṣe oríṣiríṣi fíìmù tí ò wà realistic, tó jẹ́ pé in reality gbogbo nǹkan tẹ́ ń ṣe is fake, is scam. Gbogbo nǹkan tẹ́ ń ṣe nínú fíìmù yín, ẹ lè lọ practice ẹ̀ níta kó ṣiṣẹ́. Kí lẹ wá ń bá ká? Gbogbo nǹkan táwọn pásítọ̀ yín, àwọn àfáà, àwọn gbogbo wọn tí wọ́n ń kà fáwọn èèyàn, tí wọ́n fi ń preach fáwọn èèyàn, kàkà kí ilé ayé wọn da, ilé ayé wọn bàjẹ́ sí ni. Bàbá, mo challenge yín. Ní ọdún tí ẹ ṣe Karashika, ní ọdún tí ẹ ṣe Àyámàtàǹgà, ẹ wo iye ọdún yẹn lọ́hùn lọ́hùn lọ́hùn. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ iye ọdún yẹn, kẹ́kọ̀ọ́ síbí. Ẹ wá wo bí ilẹ̀ káàárọ̀ oòjíire ṣe rí ń gbà yá mọ̀ pé ó ti already bàjẹ́ náà ń gbà yẹ o, torí láti ìgbà yẹn náà lọ ti máa ń sọ pé Jésù á bá wa tó ilé, Ọlọ́run ajé kó dáa. Ẹ wá wo bí ilẹ̀ wa ṣe rí nígbà yẹn sí ìsìn ní 2024. Ẹ wo yàtọ̀. Ṣé ó ń da sí ni àbò ń bàjẹ́ sí? Bọ̀ torí pé kí ni ìwà tẹ́yìn ń wù, iṣẹ́ tẹ́yìn ń ṣe, tẹ́ ń ṣe, tẹ́ fi ń ba nǹkan ilẹ̀ tiwa jẹ́ in the name wípé ẹ fẹ́ propagate irọ́ tí àwọn òyìnbó gbé wá fún wa, tí wọ́n fi wá kó wa lẹ́rú physical àti ẹrú ọpọlọ, torí pé ẹ̀yin ti rí wípé opportunity ni fún ẹ̀yin láti fi make owó rabata, torí bẹ́ẹ̀ ṣe wáyé, ẹ ti make owó rẹpẹtẹ nínú nǹkan tẹ̀ ń ṣe láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀. Ṣó ti yé yín? Ẹ wá wo ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ yẹn sísìn. Ẹ má wo àpò tiyín, ẹ má wo owó tẹ́ ẹ ti make, torí ẹ̀yin ti make owó. Àmọ́ bẹ́ẹ̀, àmọ́ pé ẹ ti fi owó yẹn ti fi rán àwọn ọmọ yín lọ sí iléèwé ńláńlá, iléèwé gíga. Àmọ́ bẹ́ẹ̀, ẹ wá wo ayé àwọn masses nílẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹ wo ratio àwọn táyé wọn da compare àwọn táyé wọn ti bàjẹ́. Ẹ wo ratio yẹ. So àwa ń pè yín báyìí, bàbá Mike Bámilóyè, ààbò yín o, a pè yín, Mount Zion Ministry as a whole. Tẹ́ ẹ bá fẹ́ ṣe fíìmù, ẹ jókòó, kẹ́ ẹ ronú nǹkan tẹ́ lè ṣe. There are a lot of fictitious stories you can bring up. Bring out fictitious stories. Bring out fake story. Because you are making your film to look like reality, which is wrong. A lot of people, wọn ò mọ̀ nǹkan kan nípa òrìṣà wa. Wọn ò mọ̀ nǹkan pa àwọn irúnmọlẹ̀ wa. Inú fíìmù yín ni wọ́n ti ń mọ̀. But instead of kí wọ́n mọ̀ the right thing, they are knowing the wrong thing. Àwọn fíìmù tẹ́ ń ṣe yòówù ló ń ba ayé àwọn èèyàn jẹ́, tí wọ́n máa gbé ọkàn lé, ọmọ máa gbé ọkàn wọn lé Jésù, máa gbé ọkàn wọn lé Jésù, tó jẹ́ pé ayé wọn fi máa bàjẹ́ tán pátápátá. Ẹ máa rẹ́ lòmíì at 60 years, kò tí ì fẹ́ ọkọ. Ẹ ṣé, bàbá mi Prince Adeniyi, 1994 Ayamatanga. This man really did a lot of damage. Yes, he did. Ẹ ṣé. A lot of people, pẹ̀lú fake hope tẹ́ ẹ̀ ń fún wọn, ẹ máa rẹ́ lòmíì 60 years old, kò tí ì marry, dèpòdépò kó máa bímọ. Á dẹ̀ sì máa béèrè, á máa rely lórí Jésù tí ò wà real, Jésù tó jẹ́ pé fictitious ni, nǹkan tí ò exist in the first place. Ẹ̀yin á wá mú àwọn òrìṣà tiwa tó wà potent, ẹ wá mú, ẹ wá máa demonize ẹ̀. Mo ti ń wò yín tipẹ́, ṣùgbọ́n ó dà pé ní ìlà àwọn irúnmọlẹ̀ nípò tó time láti jáde fún yín. Ẹ stop ṣe bẹ́ẹ̀. Bàbá Mike Bámilóyè àtàwọn ọmọ wọn àti ìyàwó wọn, èmi tí mo bá yín sọ̀rọ̀, mo qualify láti bá yín sọ̀rọ̀, torí èmi mo rántí ìgbà yẹn ká máa lọ sí church, wọ́n máa ta aṣọ white báyìí ni, tí wọ́n máa fi kinní sí projector.
Máa wo ẹni mi ìmọ̀ ẹni tó bá experience ẹ̀, the pre, kí ló tẹ̀ ń pè o, pilgrimage, the pilgrimage, ẹ máa sunkún báyìí nítorí gbogbo ọ̀rọ̀ tí wọ́n kọ síbẹ̀. The Story of My Life, tíyàwó yín tó jẹ́ òun ni main actor níbẹ̀, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ pàjọ síbẹ̀. Ẹ stop ṣe bẹ́ẹ̀. Enough is enough. Èyí tẹ́ ẹ bá ìṣẹ̀ṣe jẹ́ ti tó. Èyí tó wá bring attention mi wá sí yín lẹ́ni òun lélẹ̀. Mò ń bọ̀, ẹ jẹ́ n play ẹ̀ fún yín. Mo ti rí tọ́jọ́ 3 bọ̀, mo busy. Ìjọ́ tí mo rí bíi pé kí n jáde lẹ́ẹ̀kan náà ni, ṣùgbọ́n mo busy. Elédùmarè tí ní èní ni. Ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ o, ẹ máa wò ó.
Àti mo wà láyé, ìròyìn bàbá kìrìjì kìrìjì kìrìjì. Ẹni tí kò yí bàbá òkú gèlèdè ní kìrìjì kìrìjì kìrìjì. Ọba onílẹ̀ ayọ̀ mo gbéga, ọba ẹlẹ́rù níyì mo gbéga. Gbọ́dọ̀ bí jó máa jó fún Jésù, jó fún Jésù. Ọba onílẹ̀ ayọ̀ mo gbéga, ọba ẹlẹ́rù níyì mo gbéga. Sórí ojo sórí mo ṣe díjú báyìí, n bá ti ń pè ọba kọ́ parẹ́ bí sóni lórúkọ Jésù. Ah! Ó ṣeun Jésù, ó ṣeun Jésù, ó ṣeun Jésù, ó ṣeun, ó ṣeun Jésù, ó ṣeun Jésù.
Ṣé ti rí eléyìí àti irú ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n máa ń ṣe nínú àwọn eré wọn? Ìkan lára ìwọ̀n tó máa ń ṣe tó fi máa ń ba ìṣẹ̀ṣe wa jẹ́ òun lélẹ̀. Ẹ pe orúkọ Jésù torí pé ẹ sọ pé eégún ó yọ sí yín, ó fẹ́ ṣe yín láì dáa, àbí? Ẹ wá pe orúkọ Jésù, eégún yẹn wá disappear for real. Eléyìí kéré o, mọ̀ pé eléyìí kéré nínú gbogbo oríṣiríṣi demonization tẹ́ ti ṣe fún àwọn nǹkan tó jẹ́ nǹkan kóòtù òjìrè, tó jẹ́ nǹkan ìṣẹ̀ṣe wa, tó jẹ́ nǹkan àbáláyé wa. Bàbá Mike Bámilóyè, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n, tẹ́ ẹ mọ̀ handle wọn, ẹ bá mi drop fídíò yìí síbẹ̀. Ẹ stop, ẹ stop, ẹ má jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní call yín síta. Ẹ yé demonize ìṣẹ̀ṣe wa mọ́. Enough is enough. Owó tẹ́ ẹ ti make ń bẹ̀ ti tó. Owó tẹ́ ẹ ti make ń bẹ̀ ti tó, torí ẹ ní good conscience. Tó bá jẹ́ wípé ẹ ní good conscience, ó yẹ kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ wò pé látijọ́ tẹ́ ẹ ti ń ṣe eré yìí bọ̀, tẹ́ ẹ ti ń pariwo lórúkọ Jésù, lórúkọ Jésù, kìnnìkan kìnnìkan, tí Jésù ti ń lajú afọ́jú nínú àwọn fíìmù yín, tó ti ń jí òkú dìde, tó jẹ́ wípé bẹ́yìn ṣe ń ṣe nínú fíìmù làwọn pastors káàkiri nílẹ̀ káàárọ̀ oòjíire náà, àwọn náà ń ṣe tiwọn, tí wọ́n lọ ń ṣe ààrẹ jímìrèkù kiri. Kàkà kí ó sàn lára yín, ó kàn tún fo ní ara àwọn tí bá sọ pé lára yín, mi ò sọ pé lára bàbá yìí o, torí àwọn ti make owó tó ti make nínú wípé kí wọ́n demonize ìṣẹ̀ṣe wa. Kódà táwọn ọ̀randíran wọn ò bá ṣiṣẹ́ mọ́, wọ́n good to go. Bẹ́ẹ̀ ni èmi tí mò ń sọ fún yín, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń ṣe tó tẹ̀ ń porúkọ Jésù tẹ̀ ń ṣe, ó yẹ kí ayé àwọn èèyàn nílẹ̀ káàárọ̀ oòjíire, ó yẹ kó máa dá sí ni now. Ó yẹ kí nǹkan máa improve sí ní nílẹ̀ káàárọ̀ oòjíire ni now. Ṣùgbọ́n the reverse is the case. But ọ̀rọ̀ yín dàbí tí àwọn èèyàn wọ́n máa, mo ti gbàgbé òwe yẹn pé ẹ tó bá wù yín ẹ yó, tèmi bá ti yó, èmi ò mọ̀ pé ọmọ ẹlòmíràn ò yó. Àbá ọlọ́yin máa ń sọ, tẹ́yìn bá ti yó, táwọn ìdílé yín bá ti yó, kò kan ẹ̀yin. Àbí gbogbo àwọn nǹkan tẹ́ ẹ demonize yìí, tẹ́ ẹ jẹ́ wípé tẹ́ ẹ jẹ́ kí ó má jọ àwọn èèyàn lójú, tí a lot of people ti kúrò ní orísun wọn tó ti lọ gba Jésù, òun ló ń ba ilé ayé àwọn èèyàn jẹ́. Eégún nílẹ̀ káàárọ̀ oòjíire, ó wà lára nǹkan tó ń bá wa fọ nǹkan tẹ́yìn ń pè ní ẹ̀mí àìmọ́, ajogun làwa ń pè é nínú ìṣẹ̀ṣe. Ó wà lára nǹkan tó ń fọ ẹ̀mí ajogun kúrò, ajogun burúkú kúrò nínú ìlú, tó jẹ́ wípé tí wọ́n bá ti gbé eégún yẹ, Tó bá ti ń lọ from one place to another, wọ́n máa fi represent gbogbo ìlú, tó dẹ̀ jẹ́ wípé kò ní jẹ́ kí nǹkan burúkú kó máa ṣẹlẹ̀. Àìmọye kinní yẹn làwọn tó jẹ́ pé wọ́n wà ń di ẹ̀ tí wọ́n ń ṣe é, tí wọ́n ti fi sílẹ̀ because of wípé kíni, because of orúkọ Jésù tẹ́ ń polówó yìí, because of orúkọ Jésù tó jẹ́ wípé most of them, ìgbà tó fi sílẹ̀ tán, ayé wọn padà bàjẹ́ ni. Àwọn èyí tí wọ́n gbọ́n padà lọ tètè padà síbẹ̀. Ẹ ṣé jàre, bàbá mi àbí ìyá mi torí ọlá. Bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé ebi ń pa ọmọ ẹnìkọ̀ọ̀kan. Bámúbámú ni mo yó. Ẹ ṣé tẹ́ rán mi létí. Ẹ ṣé, ẹ ṣé, mo ti rántí. Ẹ ṣé, bàbá mi. Torí pé ẹ̀yin ti yó, ẹ̀yin ti wà òkè, àwọn ọmọ yín ti wà òkè, bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ṣe lẹ ṣe ń make owó sí. But ẹ wò, table ti turn, table ti turn. Ẹ jọ̀ọ́, ẹ lọ wá nǹkan míì ṣe. Ẹ lè continue báyìí o. Àwa tá a ti tọ́ ẹ̀sìn àjòjì méjèèjì wò, àwa tá a ti tọ́ ẹ̀sìn àjòjì méjèèjì wò, èmi hàn bí èmi sínú ìṣẹ̀ṣe. So ẹ má sọ wípé bóyá ẹ àwọn oníṣẹ̀ṣe kinní kan náà. Àwa ti lọ, àti lọ through pé wọ́n deceive àwọn ìyá wa, àwọn ìyá ìyá wa, àwọn bàbá wa, àwọn bàbá bàbá wa, àwọn náà gbẹ̀sìn yìí. Àwa náà bára wa ń bẹ̀ ńgbà tí wọ́n bí wa sí. Ìgbà tá a dàgbà la bẹ̀rẹ̀ sí ní lu ọpọlọ wa. So ẹ má sọ pé àwọn oníṣẹ̀ṣe ń sọ kinní kan náà o. Èmi ò kì í ṣe just oníṣẹ̀ṣe. Èmi ò hàn bí èmi sínú ìṣẹ̀ṣe. Mo discover ara mi padà ni. Mo decide wípé yes, ìṣẹ̀ṣe ni, that is for us. Nǹkan tó yẹ ká máa ṣe nìyẹn tá a bá fẹ́ kí ilẹ̀ wa kó dáa padà, tá a bá fẹ́ padà bọ̀ sípò. So ẹ jọ̀ọ́, èyí tẹ́ ẹ ṣe tó nínú kẹ́ ẹ máa demonize ìṣẹ̀ṣe wa. Ẹ jókòó, kẹ́ ẹ ronú àwọn nǹkan míì tó wà fictitious. Gbogbo abracadabra tẹ́ ń ṣe nínú fíìmù yẹn tí kò wà realistic, ẹ stop, ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ stop ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn tẹ́tàrà àwọn òyà torúkọ Jésù ń wòsàn yẹn, ẹ stop ẹ, torí inú fíìmù ló mọ. Ẹ confuse àwọn èèyàn. Ẹ ṣe nǹkan tó wà realistic. Ẹ yé parọ́ fáwọn èèyàn, ẹ yé bà tàwọn èèyàn jẹ́ pẹ̀lú orúkọ tí ò wà potent. Ẹni tó bá rí yín sì tẹ sọ pé dídẹ bá ti pe orúkọ Jésù báyìí kó parẹ́, tẹ̀lẹ̀kẹ́ orúkọ Jésù tó parẹ́, òun náà á lọ rò pé òótọ́ ni, á lọ bá practicalize ẹ̀ lójú ayé, ayé àwa máa bàjẹ́ sí i. Ẹ stop ẹ, ẹ yé bá ṣẹ̀ṣẹ̀ wa jẹ́ mọ́. Èyí tẹ́ ṣe tó, èyí tẹ́ ṣe tó, table ti turn round, ojú ti là, bèbí ti ṣẹ́jú, bèbí ti ṣẹ́jú. Gbogbo fíìmù wọn ni ṣàṣàlẹ̀ máa rí fíìmù wọn kankan tó máa ṣe tí wọn ò ní ba ìṣẹ̀ṣe jẹ́ nínú ẹ̀. Kí ló dé? Kí ló dé? Torí pé ẹ fẹ́ make owó, ẹ ń ba àwọn orírun yín jẹ́. Àìmọye gbogbo àwọn people yìí náà kẹ̀dẹ̀rẹ́ ló máa lọ ń bá àwọn èèyàn ní lábẹ́lẹ̀ tó lọ́rọ́ máa ṣe nǹkan. Ìtorí ẹ̀ la ṣe ń sọ fáwọn babaláwo wá ń sìn. Ẹ̀yin babaláwo, ẹ̀yin oníṣègùn, ẹ̀yin olórìṣà tẹ́ ẹ nípayà àwọn irúnmọlẹ̀ tẹ́ ẹ gbé dání, tẹ́ ẹ fẹ́ kílẹ̀ kóòtù òjíire kó bàjẹ́, tí ò ń ṣe wípé ẹ kò gbéṣẹ́ babaláwo àtoníṣègùn dání àtolórìṣà dání torí pé owó nìkan lẹ̀ ń wá, tẹ́ ẹ nípayà pé à nǹkan tẹ́ ẹ gbé dání yóò kò máa gbọ́dọ̀ bàjẹ́, because tó bá bàjẹ́ lọ́wọ́ àwọn bàbá yẹn, ẹ̀yin náà ò ní bá. Ẹ yé ṣe nǹkan fún àwọn people yìí mọ́. Tẹ́ bá dẹ̀ máa ṣe fún wọn, ẹ jẹ́ kó fògùn búra níṣojú yín ni kó ti fògùn búra. Kẹ́ sọ fún wọn pé tẹ́ bá ti sọ̀rọ̀, tó bá ti sọ̀rọ̀ òdì sáwọn alálẹ̀, kí gbogbo nǹkan tó fọ ọjọ́ àárọ̀ wọn kó jọ, kí gbogbo ẹ̀ máa bàjẹ́ lójú wọn, kó máa búra fún yín. Tó bá wá bá yín lẹ́yìn, tó bá ti wá bá yín lẹ́yìn láti wá ṣe nǹkan ẹyọkan àbí kejì. Torí ẹ má jẹ́ kí n tàn yín, ẹ̀yin èèyàn, tẹ́ bá gọ̀, tẹ́ bá ti fọ́, ẹ ti fọ́ nìyẹn. Ẹ má fọ́. Mo máa ń sọ fún yín, gbogbo àwọn tó máa ń pretend born again, born again fún yín yìí, irọ́ ni most of them pa. Majority of them are lying. Gbogbo wọn, àwọn pásítọ̀ ńláńlá tó jẹ́ wípé tó bá dárúkọ wọn fún yín, ẹ máa fọ́, ẹ ní believe.
Wọ́n ní nǹkan tó ń ṣe lábẹ́lẹ̀, wọ́n ní nǹkan tó ń ṣe lábẹ́lẹ̀. Tẹ́ bá fẹ́ má rí ẹ ẹ tẹ́ bá fẹ́ mọ àríṣà wọn, ẹ lọ sílé àwọn babaláwo, ẹ rí tó máa kó fún àwọn ìjọba yìí, tẹ́ máa rórúkọ wọn ń bẹ̀. Pásítọ̀ wò lọ́ máa sọ, àwọn babaláwo wọn máa sọ pé pásítọ̀ ló ní fa eléyìí, àfáà ló ní fa eléyìí, kíní kan. Wọ́n pọ̀. Enough is enough. Àwa qualify láti bá yín sòótọ́ ọ̀rọ̀. Táwọn babaláwo, àwọn oníṣègùn, àwọn olórìṣà tó ń ṣiṣẹ́ fún yín, tí wọn ò bá tó ò bá qualify, bí mí dà pé bóyá bí wọn sínú ìṣẹ̀ṣẹ̀, àwọn ò understand, àbí wọn ò tí ì ṣe research wọn débẹ̀ láti mọ̀ wípé Allah is not Olódùmarè, láti mọ̀ pé Yahweh ò kì í ṣe Olódùmarè, láti mọ̀ wípé Jehovah ò kì í ṣe Olódùmarè, láti mọ̀ wípé Èṣù ò kì í ṣe Sátánì, láti mọ̀ wípé Ẹ̀là kìkì kò ń ṣọ Jésù. Tí àwọn olórìṣà, àwọn babaláwo, àwọn oníṣègùn tí wọ́n ń ṣiṣẹ́ fún yín, tí wọn ò bá mọ̀, tó jẹ́ wípé irọ́ tó ń pa ìtìpá fáwọn náà pa ìkankan náà là ń ṣe, tó jẹ́ pé lẹ́yìn ìgbà tẹ́ bá gba gbogbo agbára tó fún yín tán, ẹ wá máa fi lò against àwọn oníṣẹ́, àwọn irúnmọlẹ̀ wa. Gbogbo nǹkan tẹ́ ti kójọ, tẹ́ rò pé ti kójọ yẹ, torí Jésù yín náà dẹ̀ sọ fún yín, ṣùgbọ́n ẹ follow ẹ̀. Nínú Bíbélì yín ló wà. Ó ní ó ṣòro fún ó ní ó rọrùn, ẹ máa gbọ́, ó ní ó rọrùn fún màálù, ṣé màálù ló pé, láti wọ inú ihò abẹ́rẹ́. Ẹ máa wo, ẹ máa gbọ́, ó ní ó ṣòro fún màálù láti wọ inú ihò abẹ́rẹ́ ju kí olówó lọ rí heaven wọn, ìjọba heaven wọn kó rí wọ̀ lọ. So gbogbo owó tẹ wá ń kó jọ yìí, kí ló wá ṣẹlẹ̀ o? Ṣé ẹ follow nǹkan tí olùṣọ́ yín sọ ní, olùṣọ́ àgùntàn yín tó jẹ́ Jésù, ẹ follow ẹ̀? Torí gbogbo yín lẹ lówó, gbogbo àwọn pásítọ̀ yín tó ń lo jeep, tó ń lo jet bọ̀gìnì bọ̀gìnì, tó ń lo, tí wọ́n ń lo bulletproof car káàkiri, tí wọ́n máa ní pé olive oil ló máa ṣọ́ ẹ̀yìn, ló máa protect yín, tó máa ní sticker ló máa protect yín, tí wọ́n ń lo security kiri, tí wọ́n ń jayé kiri. Olówó ni gbogbo wọn, gbogbo wọn ló lówó rẹpẹtẹ. Ṣé àwọn ò fẹ́ lọ sí ìjọba ọ̀run tí wọ́n ń preach fún yín ni? Ràkúnmí, bàbá mi Samuel Afọlábí, ẹ ṣe. Ràkúnmí, ẹ ṣe. Bíbélì ní pé ó sàn fún ràkúnmí láti wọ inú ihò abẹ́rẹ́ ju olówó láti wọ ìjọba ọ̀run lọ. Ṣé ẹ̀yin ò fẹ́ lọ sí ìjọba ọ̀run ni? Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì, ẹ̀yin àfa. Ok, ká tiẹ̀ sọ pé kò sí, bóyá kò sí nínú Kùránì wọn, ká fèsì àwọn pásítọ̀ àtàwọn bí irú àwọn bàbá Mike Bámilóyè báyìí, tí wọ́n láwọn propagate orúkọ Jésù, tí wọ́n fi ń make owó tán, wá fi ń ba ìṣẹ̀ṣe tiwa jẹ́. Ẹ jọ, ṣé ẹ fẹ́ make heaven ni? Ṣé ẹ̀yin ò fẹ́ lọ sí heaven? Ṣé àwọn tẹ́ ẹ̀ ń polówó fún yẹn, tẹ́ ti lo brain wọn, tí brain wọn, ọpọlọ wọn ti yí padà, ṣé àwọn ni nìkan ló yẹ kí wọ́n lọ sí heaven? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bàbá mi Ọkọyà Afọláyan, ó ṣòro fún ràkúnmí ju kí olówó kó rí ìjọba ọ̀run lọ. Àbí ó rọrùn? Irọ́, kò ṣòro fún ọ ní ó rọrùn, ó rọrùn fún ràkúnmí, bí ràkúnmí ṣe tóbi tó yẹ, wọ́n ní ó rọrùn fún kó wọ inú ihò abẹ́rẹ́ ju kí olówó kó rí ìjọba ọ̀run lọ wọ̀ lọ. Gbogbo yín lẹ̀ ń wówó, gbogbo yín lẹ̀ ń preach pé ẹ tí wọn bá ti san tithe báyìí, ọ máa lọ sínú iná ni. Tó o bá ti san offering báyìí, ayé wọn ò ní dá ní, ayé wọn máa bàjẹ́ ni. Bọ́dẹ̀ ṣe ń sọ, bọ́ ṣe ń pọ̀ sí lówó tiyín náà ń pọ̀ sí. Ṣẹ́yìn ò fẹ́ lọ heaven ni? Ìbéèrè mi nìyẹn. Bẹ́ẹ̀ wá fẹ́ lọ sí heaven o, bẹ́ẹ̀ fẹ́ lọ hellfire o, kò sí èyí tó kàn mí bẹ́ẹ̀. Èyí tó kan ìpìlẹ̀ ọ̀rọ̀ ni wípé ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ stop, ẹ yé ba ìṣẹ̀ṣe wa jẹ́ mọ́. Ẹ̀yin sì tèmi, mo máa gbé ìkan lára àwọn babaláwo wa wá fún yín, tí wọ́n máa wá bá wa sọ̀rọ̀ nípa eégún, bí eégún ṣe bẹ̀rẹ̀, kí ni nǹkan tí eégún jẹ́ nílẹ̀ káàárọ̀ oòjíire. A lot of them, ẹ máa rí wọn, wọ́n á tún lọ manipulate eégún, wọ́n á lọ kó sábẹ́, wọ́n á lọ wẹ́ẹ̀kú kan máa kó sábẹ́ Ẹ máa rí tó máa ṣe àwọn fake video káàkiri, tó máa ní eégún jó sí jó Jésù, bí bàbá yìí ṣe ń jó, tó ṣe ní kéké eégún máa jó sí orin Jésù nínú fíìmù yìí. Ẹ máa rí tó máa sọ pé eégún kúnlẹ̀, òun accept Jésù sílò ayé rẹ̀. Àwọn fake eégún tó jẹ́ wípé àwọn ló ń ṣe tọmọ ọmọ plan yẹn ní fíìmù ni, fíìmù ni gbogbo àwọn yẹn, kì í ṣe real eégún. Fake eégún wà. Àwọn tó dẹ̀ fẹ́ fi ba ìṣẹ̀ṣe wa jẹ́, àwọn ni wọ́n ṣe fake eégún yẹn tí wọ́n máa tó máa lọ sí ọjà kiri, tó máa lọ máa jà, tó máa ẹ̀ lè rí eégún gidi kó ṣe bẹ́ẹ̀. Ẹ lè rí àwọn eégún gidi. Ibikíbi tẹ́ bá ti rí àwọn eégún tí wọ́n ń ṣe nǹkan tí ò yẹ kí àwọn eégún máa ṣe, tó bá yá, máa gbé bàbá wa, máa wá sọ báwọn bó ṣe yẹ kí eégún máa ṣe, àwọn eégún, nǹkan tó wà fún nílẹ̀ kóòtù òjìrè. Kò ń ṣe fún gbogbo nonsense tí wọ́n fi eégún ṣe kiri. Ẹ máa ṣe nínú fíìmù fún wa, ẹ tún lọ dìbágìn, àwọn other people á tún lọ dìbágìn, wọ́n á tún lọ, wá tún lọ gbé eégún wá ní eégún gba Jésù. Ọ̀kan ní pé eégún kọ ó ń kọrin àláwù. Irọ́ ni, àwọn yòó ń ṣe eégún, fake fake ni, torí ẹ fẹ́ fi ba ìṣẹ̀ṣe jẹ́ náà lẹ ṣe ń ṣe gbogbo yẹn. Time dẹ̀ ti tó tí gbogbo àṣírí gbogbo wọn máa tú pátápátá. So bàbá Mr. Bámilóyè, ẹ lọ ronú sí nǹkan míì tẹ́ máa ṣe o. Tẹ́ ẹ bá jáwọ́, eléyìí introduction la fẹ́ wá fi ṣe fún yín, torí wọ́n ní awífúnni kó tó dá ní àgbàjàkadì ni. Èmi mọ̀ pé fídíò yìí máa tẹ̀yìn lọ́wọ́. Tẹ́ ẹ bá wá kọ̀, tẹ́ ẹ jáwọ́, tẹ́ wá continue, tẹ́ ẹ ń bà ṣẹ̀ṣẹ̀ jẹ́, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. À ń mú fíìmù yín báyìí, ṣe rí fíìmù, àwọn fíìmù yín tẹ̀ ń ṣe yẹ, àwa mú. Tẹ́ bá ń gbọ́ word and opposite, bẹ́ẹ̀ ṣe ń ba ìṣẹ̀ṣe jẹ́ báyìí, àwa mú, àwa náà máa bọ orúkọ Jésù jẹ́. So irú eégún tẹ́ yí tẹ́ rí yẹn sìn, eégún yẹn, àwa mú eégún, eégún àwa máa fín Jésù, àwa ṣe èèyàn kan tó máa jẹ́ Jésù, àwa máa fún blálà. Jésù wà ní rírẹ̀ ẹ̀gbà. Nǹkan táwa náà máa bẹ̀rẹ̀ sí gbogbo fíìmù yín pátápátá tẹ́ ti ba ìṣẹ̀ṣe jẹ́, àwa máa ṣe ní the reverse is the case fún yín. Ṣé mọ̀ pé tíyín ti pẹ́ tẹ́ ti ń ṣe, ẹ wà so surprise bí tiwa ṣe máa bá tiyín. Ẹ wà so surprise. Ẹ tètè lọ jókòó, kẹ́ lọ ronú, because mi tiẹ̀ mi ò kò tiẹ̀ yé mi. Ẹ lè tajà yín láì bàṣẹ̀ ṣe jẹ́ ni. Ẹ kàn lè máa ṣe fíìmù kẹ́ máa sọ nǹkan tí Jésù ṣe ni. Ṣebí gbogbo lajú afọ́jú ojú ìkòkú dìde, gbogbo ẹ̀ ní gbogbo àwọn là ń rí táwọn fake pastor yín ṣe tí wọn ò rí ṣe, tó jẹ́ pé arrange ló pọ̀ jù. Pastor Chris sí òun ní pé last year 50 òkú lòun jí dìde. Òkú dẹ̀ ló pọ̀ ní mọ́ṣúárì, tẹ́ ẹ̀ lè lọ síbẹ̀ kẹ́ lọ ṣàánú wọn, kẹ́ jí wọn dìde. Èyí tẹ́ ẹ lọ́pọlọ àwọn èèyàn ti tó. Enough is enough. Ẹ jẹ́ ká kò lórí tiwọn. Still on àwọn ẹlẹ́nu yánmọ̀yánmọ́ tó máa ń sọ wípé wọ́n ń ba ìsìn ẹlẹ́sìn jẹ́, àwọn kan tí wọ́n ò dẹ̀ ní làákàyè, wọ́n dẹ̀ expect ká dákẹ́. Like, for real, let me tell you something. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní làákàyè, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love and like, kẹ́dẹ̀ bá mi share show yìí anywhere tẹ́ bá lè bá mi share sí. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní làákàyè, tẹ̀sí tẹ máa ń rò wípé ọmọlúàbí pé ó mì ní pé kéèyàn jẹ́ ọ̀dẹ̀ ọ̀ kéèyàn ti wà humble, tó bá ti sẹ́ni ti fún ẹ yẹ sàkẹ́tì gbà bẹ́ẹ̀ kẹ́ jẹ́ ń tó èrò pọ̀ ọmọlúàbí nìyẹn. That is not ọmọlúàbí. Iye ò ń ṣe ọmọlúàbí. Mo máa ń sọ fún yín pé ọmọlúàbí is a concept. Ìwà pẹ̀lẹ́ wà nínú ọmọlúàbí, akínkanjú wà nínú ọmọlúàbí, kéèyàn má gbàrà nù, kó má gbàrà dáradára, tó bá fi ọṣẹ kọ́ṣẹ yí ẹ kó yọ dànù, ó wà nínú ọmọlúàbí. So tẹ bá rò pé ọmọlúàbí ìṣe tó bá fẹ́ ṣe nǹkan táwọn ìyá ìyá ńláńlá wa, àwọn bàbá ńláńlá wa tí wọ́n gba ìgbàkúgbà, tí wọ́n ketí ikú, tí wọ́n ò gbọ́ nǹkan tí fáwí, tí wọ́n ṣojú kòkòrò, tó jẹ́ wípé ó jẹ́ kí Ifá tó sọ wípé òun olóhun ní wùn wá, olóhùn wọn, ó jẹ́ kó ṣẹ mọ́ wọn lára.
Ohun olóhun ní yá wọn lára, ó jẹ́ kí fàyè ṣe mọ́ wọn lára. Ìgbà tí wọ́n wá tó wá ṣe gbogbo yẹn tán, ẹ wo bí gbogbo ayé ṣe bàjẹ́, ẹ wo bí gbogbo everywhere ṣe rí. Àwa wá jáde ń ṣe, àwa wò wípé okay, bẹ́ẹ̀ ni. Ẹ ṣé bàbá mi, ọmọ káàárọ̀ òjíire. Jagunlabi is one of the concepts of ọmọlúàbí. Jagunlabi. So ẹ má máa rò pé tó bá ti sọ pé ọmọ èèyàn ọmọlúàbí, ó mìíní wípé kò yọ̀dẹ̀. Rárá. Kí ló dé tá a fi ní Ṣàngó nínú àwọn irúnmọlẹ̀ wa? Kí ló dé tá a fi ní Ọya? Kí ló dé tá a fi ní Ògún? Kí ni nǹkan tó dé tá a fi ní Ọbalúayé? Àwọn òrìṣà tí wọ́n ń gba nonsense mò ń dárúkọ fún yín yẹn, wọ́n ráyè bullshit. Tó bá wù yẹn, ẹ̀yin Facebook, kẹ́kẹ́ mú wù mí pé mo sọ̀rọ̀, torí a máa tún máa sọ̀rọ̀ sọ lórí, a máa sọ̀rọ̀ sọ lórí Facebook. Àwọn irúnmọlẹ̀ tí wọn kì í gba nonsense nìyẹn. Kí ló dé ta fi láwọn irúnmọlẹ̀ yẹn? Kí ló dé ta fi ní ọba? Àwọn irúnmọlẹ̀ tí wọn, àwọn òrìṣà tí wọ́n ń gba, tó ń gba rubbish. So Elédùmarè ó ti dá gbogbo wọn, ó ti dá everybody ló ní responsibilities ẹ̀. Everybody ló ní responsibilities ẹ̀. Olódùmarè balance ẹ̀ ni. Kí ló dé? Kí ló dé? Bí èṣù sìn, two edged sword lèṣù. If you do anyhow, you see anyhow ní èṣù. Tó bá dé dìrọ̀ mọ́ èṣù gẹ́gẹ́ bí ọmọ èṣù, tí ẹnikẹ́ni tó bá gbé owó kówó sí èṣù máa bẹ́ẹ̀ deal pẹ̀lú wọn. So torí pé àwọn irúnmọlẹ̀ wo gba nonsense, torí pé àwọn irúnmọlẹ̀ wa hàn sí fún wípé tó bá ti ṣe oríṣiríṣi ìwà bàjẹ́ fún gbogbo ọjọ́ ayé ẹ̀, tó bá ti wá kú díẹ̀ tó fẹ́ kú, wá wá sọ pé o gba Jésù sáyé ẹ̀, Jésù àwa dáríjì ẹ̀. So gbogbo àwọn tó ti pa, tó ti bà nínú jẹ́, tó ti bà ayé wọn jẹ́ yẹ, tó jẹ́ pé ìgbà ìmí inú wọn ti kú láti that process ìyẹn ti lọ. Nǹkan tó bà ayé jẹ́ dè ní nìyẹn. Armed robber máa rò pé ó máa ní kóun ṣe iṣẹ́ armed robber, kóun pààyàn, kóun gbowó, kóun ṣe kínní. Ọlọ́run á keep life òun. Tó bá ti kú díẹ̀, òun á padà wá ṣe "I am now a born again." So gbogbo ẹ̀ṣẹ̀ tóun ti ṣe tẹ́lẹ̀ yẹ, wọ́n máa bóun parẹ́. Kò lè work. Nǹkan tó bà ayé jẹ́ nìyẹn. Nǹkan tó bà ayé jẹ́ títí dè ní nìyẹn. Ẹ ṣé bàbá mi Kingston. So àwọn ò ní dákẹ́ o. Ìtorí ẹ̀ ni mo ṣe kọ́kọ́ introduce ara mi. Èmi ò ń ṣe oníṣẹ̀ṣe láti ìbẹ̀rẹ̀. Wọn ò bí mi sí inú ìṣẹ̀ṣe. Mo ṣe ẹ̀sìn àjòjì for a very long. Mo ṣe wọnú ìṣẹ̀ṣe kò tí ì pọ̀ ọdún 3 kẹ́ máa gbọ́. So irú àwa báyìí àwa là ń jáde. Ìyá Ṣẹ́kẹ̀ kò ń ṣe oníṣẹ̀ṣe láti bẹ̀rẹ̀. Ìyá Òṣàtọ́lá ò kì í ṣe oníṣẹ̀ṣe láti bẹ̀rẹ̀. Ṣó ti yé yín? So àwa tá à ń jáde yìí, a ti tọ́ ọ wò, a mọ bó ṣe ń rí. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n pa fún wa, a ti mọ̀ ọ́. A ti wá tọ́ ìṣẹ̀ṣe náà wò, a ti rí bí ìyẹn náà ṣe ń rí. So àwa la qualify láti pè yín jáde. Ṣó ti yé yín? So tẹ bá expect wípé ẹ máa sọ pé ẹ fi wọ́n lẹ̀, ẹ̀yin ẹ ṣe tiyín kinní kan, kò ń ṣe time ẹ ṣe tiyín leléyìí o. Torí àwọn ò dákẹ́ o, wọn ò dákẹ́, wọn ò dẹ̀ lè dákẹ́, torí bẹ́ẹ̀ ni wọ́n ti ń jẹun. Àti pásítọ̀, àti àáfà, àti wòlíì, àti ìmáàmù, ibẹ̀ ni wọ́n ti ń jẹun. Wọn ò lè dákẹ́, wọn ò lè yé ba ẹ̀sìn wọn ò lè yé ba ìṣẹ̀ṣe jẹ́. Má jẹ́ sọ pé ẹ̀sìn ẹlẹ́sìn, wọn ò lè yé ba ìṣẹ̀ṣe jẹ́ as a whole, because ìṣẹ̀ṣe is not just ẹ̀sìn. Ìṣẹ̀ṣe is everything that makes ọmọ káàárọ̀ oòjíire, everything that you can ever think of tó make you as ọmọ káàárọ̀ oòjíire, òun ni ìṣẹ̀ṣe, every damn thing. So ẹ wọ́n sọ pé religion ó yàtọ̀ sí culture and tradition. Kí ló kọ́ èmi? Kí ló ń jẹ́ culture and tradition? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀yin aláìmọ̀kan tẹ máa sọ pé religion ẹ ó yàtọ̀ sí culture and tradition. Kí ló ń jẹ́ culture and tradition? Ìṣẹ̀ṣe is ìṣẹ̀ṣe. Tó bá dẹ̀ péré ní ọmọ káàárọ̀ oòjíire, everything tó make ẹ báyìí, òun ni ìṣẹ̀ṣe. O lè wá máa yọ kúrò lẹ́yọ kọ̀ọ̀kan nínú ẹ̀ o. So if tẹ bá ń deceive ara yín, ẹ continue láti máa deceive. But kẹ́ wá sọ pé ẹ kí ẹ bẹ̀bẹ̀ tí ń sọ̀rọ̀, àwọn tó fẹ́ wá kiri jọ, nítorí Ọlọ́run má wà, àwa máa sọ̀rọ̀.
Torí mi ò bá ìwọ ní business. Wọ́n ní pé amúkun ẹrù ọwọ́ láti ìsàlẹ̀ ni, òkè ni wọ́n ń wò. Èmi ò bá àwọn tán ti kó lẹ́rú ọpọlọ mọ́ àbá wọn ní business. Àwọn tó wà lókè tí wọ́n ń fi ọpọlọ yín make owó làwa bá ní business. Àwa máa já irọ́ wọn. Ibi tá a bá ti wá ń já irọ́ wọn, èyí torí ẹ̀ bá fẹ́ pé nínú yín tí wọ́n ti kó lẹ́rú ọpọlọ, tẹ́lẹ́dùmarè bá lórí ẹ̀ máa pé kórí ẹ̀ pé. Èyí tó bá lóun orí òun ò ní pé kóun máa ṣì ní ó máa jẹ́ kí ọkùnrin lẹ́rú ọpọlọ tóun máa fi kú ni. All well and good. Tó bá ń bọ̀ lẹ́lẹ́kejì, wàá tún yàn. Ẹ jẹ́ n lọ sí second topic mi, mi ìfẹ́ pẹ́ jù lórí ètò yìí. Now, ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti wo fídíò tí mo ṣe lórí woman tó ṣaláìsí láìpẹ́, Egbin Ọ̀run, ẹ lọ wò ó. I didn't really know this woman very well on Facebook. Ẹ mọ̀ wípé tí èèyàn bá popular lórí social media, ẹ Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa, Ọlọ́run má jẹ́ ká kú rèwerèwe. Tó bá kú tán, ọ̀bọ́yà nǹkan kan, big news kan ṣẹlẹ̀ sí tán, ó máa bẹ̀rẹ̀ sí ní trend dáadáa. So àwọn tó mọ̀ tẹ́lẹ̀, wọ́n á tún wá mọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe mọ Egbin Ọ̀run lórí social media nìyẹn. Mi ti ẹ̀ tí wo a lot of her video. Lẹ́yìn ìgbà tí mo ṣe show yẹn tán ni mo wá wo a lot of her video. Ṣó ti yé yín? And we still see àwọn so called àwọn ẹlẹ́sìn àjòjì, ẹlẹ́sìn imported, they continue to condemn this woman even at her death. Ẹ ya wèrè ní, kí ló máa ń ṣe yín náà? Even at her death, you know that this woman cannot come out and defend herself. Àwọn tó ń tẹ̀lé yín kiri, àwọn tẹ̀ ń ṣe tí àwọn tí wọ́n ń bá yín ṣe ẹ̀sìn àjòjì yìí ni wọ́n ń rí gbogbo kínní, and they cannot sit down and sit down, kó jókòó kí wọ́n sun oorun mẹ́ta tí ọmọlúàbí ń sùn, kí wọ́n wò pé ṣé kínní yìí wà fáwọn ṣá. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, ẹ máa gbọ́ àfáà yìí, ẹ máa gbọ́ àfáà yìí. Orí Gloria Popsi àbí kí lóru ẹ̀hẹ́, Gloria Popsi ni mo ti rí. Ẹ máa gbọ́.
Èmi rò pé tí òkú bá ti kú, yẹ ká máa ṣàdúrà fún wọn ni.
Tó bá ṣe sàárà, sàárà ti bàjẹ́. Ìtọrẹ àánú, ó ti bàjẹ́. Ó da sáwọn èèyàn, ó ti bàjẹ́. Ó ń pín owó, ó ti bàjẹ́. Ọ̀rọ̀ nìyó. Ọlọ́run ní la yahbatanna amaluka, tó bá ti mẹ́bọ mẹ́sìlámù, gbogbo iṣẹ́ ti bàjẹ́.
Lẹ́gbàá.
Wala takunanna minal khasirin, kò tọ́ síbẹ̀, ó tún máa bẹ nínú àwọn ẹni òfò.
Ilé ayé ò le tó yẹn rárá, ẹ̀yin lẹ múlé ayé le.
So Obìnrin tó kú yìí, ó kú sílànà ẹbọ ni. Lẹ́yìn ọba ti ṣe nǹkan mi lẹ́yìn Ìsìlámù, ẹbọ ni. Gbogbo ẹni tí máa ń pè mọ́ta mẹ́ta lọ́kàn, ẹbọ ni, ẹlẹ́bọ làwọn Kírísítẹ́nì.
Ṣọ́rọ̀ nìyẹn.
Laqad kafara alladhina qalu inna Allaha salisu salasa. Ọlọ́run ní gbogbo àwọn tó máa ń pè mẹ́ta lọ́kan, ẹlẹ́bọ ni wọ́n, kèfèrí ni wọ́n. Ọlọ́run lè sọ fún àdúgbò ẹni tó bá ti ṣẹbọ, iṣẹ́ ẹ̀ ti bàjẹ́. Tó bá kú, ẹni òfo ní. Kí wọ́n ló ń ṣe yẹn àfa àtẹ̀ṣe mọ́nàmọ́ná? Kí ló rọ́ọ̀lù yìí? Ẹ̀rí àyà kùnà ń kà Suratu Zumar àyà 65. Bóyá kẹwàá gbà assignment kẹlọ ṣe, kí n fún yín research kẹlọ ṣe. Dájúdájú, ẹ̀sìn kan ṣo tó wà látọ̀dọ̀ Ọlọ́run, òun náà ní Islam.
Gbẹ́nu dúró for now níbi tó gbèdé yẹn. Ṣé ti rí àwọn ẹrú aláwù? Ṣé ti rí àwọn ẹrú aláwù? Tí a bá ń sọ fún yín wípé Olódùmarè kì í ṣe aláwù, ẹ máa bá wa jiyàn. Ẹ̀yin tẹ́ máa ń fẹ́ translate nǹkan, because èmi ò tí ì rí ibi téèyàn ti ń translate orúkọ. Orúkọ tí mò ń jẹ́ ńgbà tí mo wà ní Nàìjíríà, ìgbà tí mo dé airport tí wọ́n l'Amẹ́ríkà, wọn ò sọ fún mi wípé "Welcome to America o, you need to give us your English name." Wọn ò sọ fún mi bẹ́ẹ̀. Orúkọ tí mò ń jẹ́ kí n tó kúrò ní Nàìjíríà náà mò ń jẹ́ ńgbà tí mo débí. Tẹ́ ẹ bá lọ sí France, ẹ mọ̀ pé òyìnbó kọ́ ló ń sọ ní France. Tẹ́ ẹ bá lọ sí France, tó bá sọ "Welcome to France" fún yín, orúkọ tẹ́ ẹ̀ ń jẹ́, ọ̀ ní sọ ní English ò, torí mi ò mọ̀ France. Ẹ mọ̀ pé àwọn France, wọn ń sọ English, èdè tiwọn làwọn náà ń sọ, torí àwa lèdè tí kò jọ lójú. Àwọn ìlú tẹ bá rí tí wọ́n ń gbòòrò, tí wọ́n ń gbòòrò, tí wọ́n ń gbòòrò, number one thing tí wọ́n máa mú ní òkúnkúndùn, òun ní èdè wọn. Ẹ lè lọ sí Germany kẹ́ gbọ́ kọ́ máa bá yín sọ English, kódà kí wọ́n gbọ́, wọ́n á ṣe bí ẹni pé àwọn ò gbọ́ ni. Bí Amẹ́ríkà ṣe wà tó jẹ́ English ni wọ́n ń sọ ní pẹ̀lú England, English Amẹ́ríkà ó tún yàtọ̀ sí ti England. American English ó yàtọ̀ sí British English.
Ṣùgbọ́n àwa nítorí pé wọ́n ti kó wa lẹ́rú, wọ́n ti kó wa lẹ́rú, ọpọlọ náà mọ́ èdè tiwa, vernacular ni làwa ń pè èdè tiwa. Àwa adopt èdè wọn, ẹ wá fẹ́ ká kílẹ̀ wá gbòòrò, àbó ti gbòòrò ni. Now, ṣe rí nǹkan tí àáfàá yìí sọ, to be honest, ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Nǹkan tí àáfàá yìí sọ nínú fídíò yìí tó kà jáde nínú Quran, bó ṣe rí nínú Quran nìyẹn. Quran wọn ló sọ fún wọn wípé ẹnikẹ́ni tó ògo ẹnì kankan ò gbọ́dọ̀ ṣe ẹ̀sìn míì yàtọ̀ sí ẹ̀sìn Islam, pé ẹnikẹ́ni tó bá ṣe ẹ̀sìn míì yàtọ̀ sí ẹ̀sìn Islam, pé inú iná ló ń lọ. So ibẹ̀ létí máa mọ̀ wípé Allah ò kì í ṣe Olódùmarè, òrìṣà ní Aláwù. Òrìṣà àwọn Lárúbáwá ní Aláwù, òrìṣà tó máa ń jowú. Lára àwọn fídíò mi tí mo sọ fún yín tẹ́lẹ̀ ní recently tí mo ṣe, mo sọ̀rọ̀ nípa owú jíjẹ àwọn òrìṣà. Kódà mo sọ pé àwọn irúnmọlẹ̀ wa míì gan, àwọn gan ń jowú. Nǹkan tó bá tọ́ sí kẹ́ ẹ fún Ògún, ẹ gbọ́dọ̀ fún Ṣàngó. Nǹkan tó tọ́ sí kẹ́ ẹ fún Ṣàngó, ẹ gbọ́dọ̀ fún Ọbàtálá. Nǹkan tó tọ́ fún Ọbàtálá, ẹ gbọ́dọ̀ fún Ọ̀rúnmìlà. So owú olówú ni Aláwò. Aláwò kì í ṣe Ọlọ́run Olódùmarè tó jẹ́ supreme creator of the whole universe. Aláwò kì í ṣe. The same thing goes to Yahweh, kò kì í ṣe. Ìtorí ẹ̀ ló ṣe sọ fún wọn nínú Quran. Nǹkan tí àáfàá yìí kà nínú Quran, ó correct. Nǹkan tó kọ sínú Quran nìyẹn. Aláwò òde kò ń ṣe ẹ̀yin ló ń bá wí, àwọn tiẹ̀ ló ń bá wí. Ṣe ti rí problem ẹ̀sìn àjòjì nílẹ̀ káàárọ̀ oòjíire? Àwọn tí tiẹ̀ ló ń bá wí, because nínú Quran yẹn náà ló sọ wípé oníkálukú ló ní ìránṣẹ́ tó rán sí ní èdè títí ẹ̀, èdè ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé Arabic èdè wa ni? So kí n tó bẹ̀rẹ̀ sí ní bá Olódùmarè sọ̀rọ̀ àbí àwọn irúnmọlẹ̀ mi, màá kọ́kọ́ lọ kọ́ èdè wèrè kan pé mo fẹ́ tún kí n tó lè mọ bí mo ṣe máa bá wọn sọ̀rọ̀, because eléyìí tó ń kà ń sìn ọ̀n bí dá kó lọ kà á bẹ́ẹ̀ nílẹ̀ Lárúbáwá. Èyí tí wọ́n mú àwọn bàbá wọn náà ló bá wọn translate ẹ̀ sí Yorùbá. Ibi tí àṣírí wọn ti ń tú ní Yorùbá àti English tí wọ́n translate Kùránì sí ló fẹ́ ìdí wọn síta, because a lot of people understand the Arabic. So ibẹ̀ lẹ ti máa understand wípé ẹ̀sìn àjòjì lẹ̀sìn yìí, kì í ṣẹ̀sìn ẹ̀sìn burúkú ni gbà, because ẹ máa wo nǹkan tí guy ń sọ, tó dẹ̀ ń sọ according to nǹkan tí Kùránì wọ́n dẹ̀ sọ ni pé anybody tó bá ṣe ẹ̀sìn míì tó bá ti yàtọ̀ sí Islam, ó ń lọ sínú iná. Gbogbo iṣẹ́ rere tó ti ṣe nílé ayé, ò bá jẹ́ the best person on earth nígbà tó wà nílé ayé, gbogbo iṣẹ́ tó ti ṣe ó ti bàjẹ́. Nǹkan tí Kùránì wọ́n sọ nìyẹn. Ṣé ìwé tó yẹ kẹ́yìn máa gbé kiri nìyẹn? Ṣé ìwé tó yẹ kẹ́ máa gbé kiri? Ṣé irú òrìṣà tó yẹ kẹ́ máa sìn nìyẹn? Torí òrìṣà ni Àláwù, òrìṣà ni. Ṣé irú òrìṣà tó yẹ kéèyàn ọmọ kò tí ojíire máa kẹ́ máa òrìṣà tó dé wípé ìyapa ló mú wá fún ẹ̀yin, òun ló yapa, ló ya yín nípa, tó jẹ́ wípé àwọn aráalé yín wá di nǹkan tí ò dá lójú yín. Ẹ̀rọ àwọn oníṣẹ̀ṣe tó sì máa ń kó wọn mọ́ra, ṣùgbọ́n àwọn even kódà Jésù wọn tí wọ́n ń polówó, òun gan sọ nínú Bíbélì, ó ní òun mú ìyapa wá, ó ní òun mú ìyapa wá lá sí àárín ìyá àti ọmọ, sí àárín bàbá àti ọmọ, sáàárín ìyá ọkọ sí ìyàwó ọkọ. Ìyapa ní gbogbo àwọn nǹkan burúkú tó kó wá fún wa yìí, ìyapa ló fi wá báyìí. So that tá a bá ti understand ara wa, tó jẹ́ wípé a understand ara wa mọ́, àwọn máa lè rí àyè láti máa jẹ wá lẹ́yìn ẹsẹ̀, láti máa kó àwọn nǹkan tiwa tó make sense. Àwọn òdẹ ní ojú wo ní lọ́bẹ̀. Nǹkan tí ò make sense làwa máa bájà. Òun ni eléyìí ń sọ́nsìn tó ní pé gbogbo iṣẹ́ rere tí woman yóò bá a ṣe nígbà tó wà láyé, pé ó ti di òfo, pé ó tún pè ní ẹni òfò, èèyàn tó ti kú, ó tún pè woman yẹn ní ẹni òfò. Nínú woman yẹn, Tá bá tiẹ̀ gbé, tá bá gbé picture ẹ̀yin méjèèjì, ká tiẹ̀ sọ pé ó ti kú, ìwọ tó ń sọ̀rọ̀ yìí nínú ẹ̀ àti woman yìí àti woman tó ti kú yìí, ta lẹni òfò nínú ẹ̀yin méjèèjì? Ẹ̀yin náà ẹ wò, ẹ wojú ẹ̀ dáadáa.
Ṣàdúrà fún wọn ni.
Tó bá ṣe sàárà, sàárà ti bàjẹ́.
Ẹgbọ́n.
Ìtọrẹ àánú, ó ti bàjẹ́.
Ta lẹni òfò?
Ó ń pín owó, ó ti bàjẹ́. Ọ̀rọ̀ nìyó. Ọlọ́run ní la yahbatanna amaluka, tó bá ti mẹ́bọ mẹ́sìlámù, gbogbo iṣẹ́ ti bàjẹ́.
Alẹ́ gbà á.
Wala takunanna minal khasirin, kò tọ́ síbẹ̀, ó tún máa bẹ nínú àwọn ẹni òfò.
Ilé ayé ò le tó yẹn rárá.
Ṣé ti rí? Ṣé ti gbọ́ tó sọ pé ẹni òfò? Ìwọ gan lẹni òfò. Ṣé ń gbọ́?
Téèyàn bá ti ṣe nǹkan mi lẹ́yìn Ìsìlámù, ẹbọ ni. Gbogbo ẹni tí máa ń pè mọ́ta mẹ́ta lọ́kan, ẹbọ ni, ẹlẹ́bọ làwọn Kírísítẹ́nì.
Ṣọ́rọ̀ nìyẹn.
Laqad kafara alladhina qalu inna Allaha salisu salasa. Ọlọ́run ní gbogbo àwọn tó máa ń pè mẹ́ta lọ́kan, ẹlẹ́bọ ni wọ́n.
Ṣé ti gbọ́?
Kèfèrí ni wọ́n.
Ṣé ti gbọ́?
Ọlọ́run sọ fún gbogbo ẹni tó bá ti ṣẹbọ, iṣẹ́ ẹ̀ ti bàjẹ́.
Kò ń ṣe Ọlọ́run, stop, kò ń ṣe Ọlọ́run. Aláwù, aláwù yín, abirùn alápá ọ̀tún méjì, abirùn òòṣà wọn nílẹ̀ Lárúbáwá, òun ló sọ bẹ́ẹ̀, kì í ṣe Ọlọ́run tiwa, torí kò sí nǹkan tó kan Olódùmarè pẹ̀lú bóyá o ṣe Christian àbò o ṣe Muslim àbò o ṣe kinní kan. Olódùmarè ti hand over everything fáwọn irúnmọlẹ̀ láti control. Ṣé ti rí? Tá bá ń sọ fún yín pé Allah is not Olódùmarè, ẹ má máa bá wa argue. Tá bá ń sọ fún yín pé Allah is òrìṣà ni, because how will a supreme creator, ẹ máa gbọ́ o, let's use logic now. Ẹ gbàgbé ẹ̀sìn, ẹ gbàgbé ẹ̀sìn, ẹ jẹ́ ká lo logic, ẹ jẹ́ ká lo ọpọlọ tí Olódùmarè fún gbogbo wa. Ẹ jẹ́ ká lo ọpọlọ. How would a supreme creator tó dá gbogbo wa, tó jẹ́ wípé supreme creator yẹ fúnra rẹ̀ ló mọ̀ọ́mọ̀ fún oníkálukú ní èdè títí ẹ̀, tó jẹ́ pé eléyìí lédè tiẹ̀, ìyẹn lédè tiẹ̀, òun lédè tiẹ̀, ó tún fún wa ní àwọ̀ tó tún yàtọ̀? Ṣó ti yé yín? Àwa wá wá àwa dé, àwa máa sọ fún yín wípé òun ti wá mú ẹ̀sìn kan wá o, ẹ̀sìn eléyìí, ẹni tó bá ṣe ẹ̀sìn eléyìí nìkan òun ni ó máa yẹ o, òun ni ò ní lọ sínú iná. Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe ẹ̀sìn míì yàtọ̀ sẹ́sìn yìí, inú iná lẹ̀ ń lọ. Ẹ jọ, kí ló dé tí supreme creator yẹn lálàkọ́kọ́? Ṣẹ́yìn ti béèrè pé kí ló ṣẹlẹ̀ lálàkọ́kọ́ tí kò fi, torí pé supreme creator táwọn máa ń refer sí, tó ń pè ní Allah, tó jẹ́ pé Allah òrìṣà lásán ni o, òrìṣà lásán ni Allah. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ lénìí, ẹ mọ̀, òrìṣà ni Allah. Bàbá Muhammadu tó ń jẹ́ Abdullah, bàbá tó bí Muhammadu tó ń jẹ́ Abdullah, òun ló ń sin òrìṣà Allah tẹ́lẹ̀. Ṣó ti yé yín? Òun ló ń sin òrìṣà Allah tẹ́lẹ̀. Muhammadu ló wá package òrìṣà Allah fún yín, ló wá fún lórúkọ, ló package ẹ̀ fún yín. Ṣó ti yé yín? Because olórìṣà ni Abdullah, tó dẹ̀ jẹ́ wípé orúkọ òrìṣà yẹn hàn nínú orúkọ Abdullah. Then títí tí Abdullah dẹ̀ fi kú, kò gba Allah lọ́wọ́ Muhammed. Abdullah tó jẹ́ bàbá Muhammad, ó sọ fún Muhammad wípé bí òun ṣe ń sin òrìṣà òun lòun ṣe máa sìn tóun máa fi kú, kí Muhammadu kó má bóun package ẹ̀. Muhammadu ló package òrìṣà tó pè ní Allah yẹn. Ṣó ti yé yín? So báwo wá ni ẹ ṣe máa wá pè èèyàn kan ní supreme creator tó jẹ́ wípé kí ló ṣẹlẹ̀ tí kò fi fún gbogbo wa ní the same language in the first place? Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ló lágbára tó ṣàlágbára, àbí supreme creator lágbára náà, kí ló dé tí kò ṣe kúkú fún gbogbo yín ní ẹ̀sìn kan náà? Because nǹkan tó bá yé jẹ́ lè ní ẹ̀sìn ni. Olódùmarè kọ́ ló dá ẹ̀sìn. Olódùmarè kọ́ ló dá ẹ̀sìn. As a matter of fact, mo máa ń sọ nǹkan tí wọ́n ń pè ní ẹ̀sìn nínú ìṣẹ̀ṣe nílẹ̀ káàárọ̀ oòjíire kò ń ṣe religion táwọn people yìí mú wá fún wa. Ó yàtọ̀, the difference is clear. Torí tó bá jẹ́ babaláwo, Tí èèyàn kan gbé ọmọ wá fún ẹ láàárọ̀ kùtùkùtù pọ́nmọ òun ń sick, àbó fẹ́ dákó, fẹ́ ṣe kinní, ó wá sábà, "Bàbá, ẹ gbà mí, ẹ ṣàánú mi, ọmọ mi kiri kan," wá sáré wá nǹkan kó pòpọ̀ pópó fi sí lẹ́nu, ó ti sin Olódùmarè láti ara ọmọ yẹn. Ó ti sin Olódùmarè. Ẹ̀sìn nìyẹn. Ó ṣe ẹ̀sìn nìyẹn. Ẹ̀sìn yàtọ̀ sí religion. Ara àwọn wrong translation tí wọ́n wá translate èdè wa sí òun ni. Religion ó ní agenda. Religion wà political. Religion fi ń ba ayé àwọn èèyàn jẹ́ ni, wọ́n fi ń gbalẹ̀ onílẹ̀ ni, wọ́n fi ń ba identity àwọn alá identity jẹ́ ni, wọ́n fi ń pa àwọn èèyàn rẹ́ ni, tí wọ́n máa gba ilẹ̀ wọn. Àìmọye ìlú tí Ìsìlámù ti parẹ́, tí wọ́n ti tó jẹ́ wípé àwọn tó jẹ́ original owner of ilẹ̀ yẹn, wọn exist mọ́ lẹ́ni, tó jẹ́ wípé àwọn lọ́lọ́ occupy ibẹ̀. Nǹkan tí wọ́n ń fi ẹ̀sìn ṣe ni, especially Islam, ẹ̀sìn Islam tó ń fi ẹ̀sìn religion tí wọ́n fi ṣe nìyẹn. Ṣó ti yé yín? And exactly nǹkan tó wà nínú ìwé wọn, òun ni bọ̀bọ́ yìí, òun ló ń kà. Ó wá fi ń condemn èèyàn tó ti kú, tó dẹ̀ mọ̀ wípé lady yìí ti kú, kò lè jáde kó wá defend rẹ̀. Ṣérú nǹkan tó yẹ kéèyàn máa ṣe nìyẹn? Ṣérú nǹkan téèyàn máa pè lẹ́sìn nìyẹn kéèyàn máa ṣe? Irú tó bá tiẹ̀ sọ pé Ọlọ́run ni àláyẹ, irú Ọlọ́run, ẹ̀ lè jókòó kẹ́ ẹ bira yín pé irú Ọlọ́run burúkú wo nìyẹn? Dèpòdépò pé yóò ṣe Ọlọ́run, òòṣà ni. Anyway, recently mo tún gbọ́ wípé Ọlọ́run gan, the word Ọlọ́run, I've not concluded yet. I'm still making my research pé the word Ọlọ́run pé is like a title. Ṣó ti yé yín? But I'm still going to make more research on it lọ́dọ̀ àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà dáadáa. Màá sì make more research lórí ẹ̀ tí n bá ti get research mi. So bóyá ìtorí ẹ̀ ni wọ́n ṣe sọ pé ẹ máa gbọ́ tó máa sọ pé Ọlọ́run ọba Allah. Ṣó ti yé yín? Allah mùjẹmùjẹ ni. Ṣó ti yé yín? Òun àti Muhammadu, àmọ̀ yàtọ̀ nínú wọn, torí àwọn ẹlòmíì believe pé Allah náà ni Muhammadu, torí kò sí any evidence tí Muhammadu lè give pé ẹnìkan wà níbì kan tó ń jẹ́ Allah tó ń communicate gbogbo nǹkan tó ń sọ yẹ jáde. That's number one. Number two ni wípé lẹ́yìn ìgbà tí Muhammadu kú tán, bóyá I don't know how many hundred of years ago tí Muhammadu kú tán, ni wọ́n tó wá ṣe Quran. Quran tẹ́ ẹ̀ rí tán káàkiri yẹ kò sí láyé Muhammadu o. Lẹ́yìn ìgbà tí Muhammadu kú tán ni wọ́n tó ṣe wá ṣe Quran yẹ. So most of nǹkan tó wà nínú ẹ̀, wọ́n lọ kó nínú ìwé àwọn Júù. Ṣó ti yé yín? Torí ẹ̀ lẹ ṣe máa rí pé a lot of things wà tó wà similar. Gbogbo àwọn prophet wọn tó jẹ́ pé most of them are fictitious story, most of majority of them will exist. Ẹ rí pé ó jọra wọn. Ẹ rí Abraham á máa jẹ́ Ibrahim. Èmi ò rí ibi tí wọ́n ti ń translate orúkọ. Mi ò rí ibi tó ti ń translate orúkọ. Ọmọ àlè tó péré ẹ̀ ní Bọ́lárìnwá Músíbáwù yìí ń sìn. Tó bá kúrò ní Nàìjíríà, tó bá wá sí Amẹ́ríkà, Bọ́lárìnwá ẹ̀ tó ń jẹ́ náà ni wàá máa jẹ́. Ṣó ti yé yín? So irọ́ irọ́ ló kún nínú gbogbo ẹ̀sìn méjèèjì, irọ́ ńlá, and it's not meant for us, torí pé kò wà meant fún wa, torí pé kò àwọn ẹ̀sìn yìí is, I always say it is like putting a round peg in a square hole. Ìtorí ẹ̀ ni ilẹ̀ wa ṣe continue láti máa deteriorate sí lójoojúmọ́, pẹ̀lú bó ṣe ń pariwo ẹ̀ fàjà iná jànámọ̀ tó sì tún everything kan worse sí ni. It's not meant for us. And in as much as tí ẹ̀sìn burúkú méjèèjì tó bá ṣì ń gbòòrò sí nílẹ̀ káàárọ̀ oòjíire, nǹkan máa máa bàjẹ́ sí ni.
Tó bá ṣì ń gbé gbòòrò sí nílẹ̀ Nàìjíríà zèhó gan, torí gbogbo àwọn tó wà nínú Nàìjíríà tó kó gbogbo wa pọ̀, gbogbo wọn ni wọ́n ní ìṣẹ̀ṣe tiwọn. Àwọn Ìgbò, wọ́n ní ìṣẹ̀ṣe tiwọn. Àwọn Haúsá, wọ́n ní ìṣẹ̀ṣe tiwọn. Gbogbo àwọn everybody ló ní ìṣẹ̀ṣe tiwọn. But in as much as tó jẹ́ wípé ẹ̀sìn burúkú méjèèjì yìí ni wọ́n ṣe ń adopt, òun lọ́dẹ̀ sì fi ń rule yín Nàìjíríà, lọ́ fi ń sún ẹ̀yìn, lọ́ fi ń ṣe kinní kan tó jẹ́ wípé òfútù fẹ́ẹ̀ tẹ̀ ní gbogbo sún ẹ̀yìn táwọn olórí yín sún ẹ̀yìn, kò ní any effect. Bọ́n ṣe ń lò ó tó náà lọ́ ṣe ń kówó yín jẹ sí tó. So in as much as tó sì continue láti máa jẹ́ kí ẹ̀sìn kó máa dominate, ilẹ̀ wa máa continue láti máa deteriorate sí i. I always say that. This is not my first time of saying it. Ṣó ti yé yín? So àní lọ jù lórí ètò lénìí. Ẹ jọ̀ọ́, ẹgbẹ́nu lọ. Ẹ jọ̀ọ́, tí ẹ bá tí bá wa share ètò yìí, ẹ bá wa share. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé ẹ yé sọ̀rọ̀ ń pẹ̀sìn ẹlẹ́sìn, ṣojú yín ti rí kó tó wá sórí péèjì mi, kó tó wá sọ̀rọ̀ wípé ìpìlẹ̀ ọ̀rọ̀ yé sọ̀rọ̀ lórí ẹ̀sìn ẹlẹ́sìn, wàá lọ bá Mike Bámilóyè, wàá sọ fún pé gbogbo iṣẹ́ burúkú tó ti ṣe, tó ti fi demonize ìṣẹ̀ṣe láti bẹ̀rẹ̀, wàá sọ fún pé kó cancel gbogbo ẹ̀. Wàá lọ bá gbogbo àwọn àáfàá yín, gbogbo àwọn ìmáàmù yín, gbogbo àwọn ṣèyíkì yín, wàá ní pé kí wọ́n dákẹ́, kí wọ́n yé sọ̀rọ̀ ń pa ìṣẹ̀ṣe mọ́. Ṣojú ẹ rí pé gbàtẹ́lẹ̀ náà dé náà, ẹbọ ẹbọ ni wọn bí yàláyà wọn dá kọ́ má dárúkọ ẹbọ, wọn ò lè tà. Kò sí, kò anybody ò ní mọ ẹ̀sìn wọn tí wọn ò bá ba ìṣẹ̀ṣe jẹ́. Kọ́kàndé kọ́ wá preach ẹ̀sìn wọn neutrally láì mú ẹnu bà anything tó ní láti ṣe ìṣẹ̀ṣe, kò lè work. Ẹ̀sìn wọn ò ní lọ anywhere. Ẹ̀sìn àjòjì tí wọ́n adopt, tó jẹ́ wípé àwọn tí wọ́n gbé ẹ̀sìn yín wá fún yín gan, wọ́n ti move on, wọ́n ti jẹ nǹkan tó fẹ́ jẹ, wọ́n ti move on. But ẹ mọ̀ pé nǹkan tí wọ́n plan sílẹ̀ bíi automatic ni wọ́n ti plan, wọ́n ti lọ, ó dẹ̀ sì ń ṣiṣẹ́ fún wọn. Wọ́n á fi yín lẹ̀ pé ẹ̀yin ló kù kẹ́ lu ọpọlọ yín, ṣùgbọ́n wọn ẹ̀ lè rí ọkàn yín lò, because tó bá jẹ́ wípé à ń lo ọpọlọ wa ni, kí ló dé tó jẹ́ wípé àwọn olórí wa náà wọ́n máa máa ná owó ràbàtà ràbàtà lọ fún sọ wípé kí àwọn èèyàn fi lọ sí hajj, táwọn èèyàn dẹ̀ ń suffer, tẹ́lòmí ò rí, kò tí ì mú oúnjẹ tó máa jẹ láàárọ̀ dèpòdépò ọ̀sán àbálẹ́? Ṣó ti yé yín? Ṣùgbọ́n pẹ̀lúpẹ̀lú ẹ̀ náà, ẹ tún débẹ̀, wọ́n á tún ṣe yín rámaràmà rábaràba, ẹ̀ ń ṣèyàn lójú wọn. Ìmínú yín gan, wọn tún jẹ́ kẹ́ wọlé, wọ́n tún dá yín padà. Ẹ̀ẹ́dẹ̀ jókòó kẹ́ lo brain yín. Mo ti sọ pé lòmíì bó ṣe máa bá kú nìyẹn. Ayé àtúnwá ni, tó bá túnyàn dáadáa, good for you. A ní rí jùlọ ní jù báyìí lọ ní orí ètò lénìí. Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ gbọ́ Asọ̀rọ̀dayọ̀, ẹ lọ bá wa gbọ́ lórí ìpìlẹ̀ ọ̀rọ̀ .bandcamp.com. Àá gbé link ẹ wà lórí page mi. Tẹ́ bá scroll lọ sókè, ẹ rí lórí page mi. Then ẹ máa expect, ẹ kú ojú lọ́nà, ẹ kú ojú lọ́nà orin míì. Ẹ mọ̀ pé mo sọ fún yín gbà tá gbé Asọ̀rọ̀dayọ̀ jáde, ẹ kú ojú lọ́nà, láìpẹ́ láì jìnnà, ìyẹn náà ń bọ̀ láìpẹ́ láì jìnnà. So ẹ kú ojú lọ́nà. A dẹ̀ tó máa gbé sórí YouTube. A máa tó gbé àwọn orin yẹn sórí YouTube àti every other streaming platform tí ẹ ti lè gbọ́, but lọ́wọ́lọ́wọ́ báyìí, à ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ má bínú pé ó pẹ́ díẹ̀, because àwọn a lot of people ti ń request pé àkílódé tá a ṣe gbé sórí YouTube and other streaming platform. Ẹ má bínú pé a ti gbé sí. So a máa bàbá Láìlú ní many went because of first time to enter airplane. Wọ́n dẹ̀ ṣe enter plane, wọ́n dẹ̀ tún dá wọn padà. Àwọn wèrè ẹ gbogbo àwọn àgbò tẹ́ ń pa ní ọdọọdún, Tẹ́ ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ yẹ, iye ò ń ṣe ẹbọ. Ẹbọ ni, ẹbọ nìyẹn, yóò kì í ṣe ẹbọ. Ẹ máa tanra yín jẹ. Ẹ jẹ́ á gbádùn Àsọ̀rọ̀dayọ̀ ká tó máa lọ. Mo ń bọ̀, ẹ jẹ́ n fi sí speaker kó loud díẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá sórí comment section mi, tẹ́ ẹ̀ bá fẹ́ kí àrà kó sán pa yín bí àṣà ọba Solomon, tẹ́ ẹ̀ bá fẹ́ kí àrà sán pa yín, tẹ́ máa wá tẹ́ máa ní ẹ sọ́tọ̀ kí ẹyẹ sọ̀rọ̀ ń pẹ̀ sí ẹlẹ́sìn kìnnìkan kìnnìkan. Ìwọ ló ń ṣe ẹ̀sìn ẹlẹ́sìn, ìwọ ló ń ṣe ẹ̀sìn imported. Má wá sórí comment section kó wá sọ̀rọ̀ ọ̀rọ̀ rábaràba. Kọ́kọ́ lọ bá irú Mike Bámilóyè yìí àti gbogbo àwọn àáfàá yín pátápátá, kẹ́ lọ bá gbogbo wọn àti gbogbo àwọn pásítọ̀ yín. Ṣùgbọ́n ẹ lè ronú torí wọ́n ti gbogbo ẹ máa rí. Ó ní fídíò kan tá a rí recently tí pásítọ̀ ń fọwọ́ sórí àwọn èèyàn káàkiri báyìí. Gbogbo wọn ló ti lórí wọn, ló ti lọ ẹlẹ́dàá wọn, rò pé lásán ni lójú ara wọn, sì máa rò pé wọ́n ń pray fáwọn ni. Ṣùgbọ́n bọ́yẹn ń tàpù orí wọn báyìí, wọ́n ti ń yọ nǹkan kúrò lára wọn. Àwọn ṣùbẹ́rù sùmọ̀ǹdẹ̀rẹ̀ wọn ò mọ̀. Kẹ́yìn máa pọ̀ sí ni, kẹ́ máa pọ̀ sí làwọn máa sáré ẹ̀, because wọ́n mọ̀ pé tẹ́ ẹ bá pọ̀, tẹ́ ẹ pọ̀ rẹpẹtẹ, tẹ́ ẹ pọ̀, tẹ́ ẹ bá dá 500 hundred naira, ó níbi tó ń lọ. Ṣó ti yé yín? Tẹ́ ẹ bá pọ̀ gan, ìtorí ẹ̀ lè ṣe máa rí wọn tó máa ń kọ́ capacity. Wọ́n lè ní eléyìí 10,000 capacity. Àwọn pásọ̀ yẹn, gbogbo àwọn new new churches tó ń kọ́, bẹ́ẹ̀ bá ṣe pọ̀ sí bẹ́ẹ̀ náà lówó ṣe máa pọ̀. Ṣùgbọ́n ẹ kì í lo brain. Ẹ já jó díẹ̀ ká máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣí ẹ tẹ́ ẹ bá tí ì ṣí ẹ ṣeun. A dúpẹ́ o, ẹ tẹjọ́ ìwà lẹ́ni fún ètò ẹ I try bó jẹ́ ẹ̀kan àbẹ́ méjì. Ọwọ́ kún lẹ́nu jọ́ mẹ́ta, ilẹ̀ ìṣeré wa ń tà ní gbogbo gbà. Ẹ ṣé, adúpẹ́. Ẹ bá wa ṣí ẹ ṣó yìí. Ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ bá wa lọ sí Ìpìlẹ̀ Ọ̀rọ̀ Ẹ̀kejì, Ìpìlẹ̀ Ọ̀rọ̀ Ẹ̀kejì, ìyẹn ní backup page wa. Ẹ lọ bá wa follow ẹ, ṣe gbọ́? Ẹ tẹ́ bá fẹ́ bá wa download, tẹ́ dẹ̀ fẹ́ support Asọ̀rọ̀dayọ̀, ẹ lọ sórí Bandcamp, yeah, ìpìlẹ̀ ọ̀rọ̀.bandcamp.com. Màá fi link ẹ̀ sórí topic so that ẹ lè click lórí ẹ̀, á dẹ̀ gbé yín lọ bẹ̀ direct. Anywhere tẹ́ bá wà all over the world. Ẹ ṣé bàbá mi, ọmọ káàárọ̀ òjíire, ọmọ no, kò ń ṣe bàbá mi, mo ti mọ ẹni tí ẹni jẹ́, ìyá mi ni, ìyá mi ọmọ káàárọ̀ òjíire. Ẹ ṣé, mo dúpẹ́ mà, ẹ ṣé. So a ní rí jù báyìí lọ ní òní. Olódùmarè ajóare ọ̀sẹ̀ tuntun tá a fẹ́ mú, ọ̀sẹ̀ Gregorian, ọ̀sẹ̀ rẹ̀ ni ó jẹ́ fún wa o, láṣẹ fa láṣẹ Olódùmarè. Ọkọ ọba àdáàbá kò ní sá wa lẹ́sẹ̀ o. Àyùn lọ àyùn lọ, àyùn bọ̀ lọ́wọ́ yẹnu ò, bá ṣe ń lọ bá ṣe ń bọ̀, Ifá Olókun àsọ̀rọ̀ dayọ̀. Olódùmarè, gbogbo orúnmọlẹ̀ pátápátá, àwọn tó láyé wọn a máa ṣe alátẹ̀lẹ́yìn wa o. A máa lọ rí, a máa bọ̀ rí, nǹkan ò ní ṣe wá, kò ní ṣàwọn ọmọ wa o, láṣẹ fá o. Tó ire o, ire kàǹkà,